Ìbéèrè mi dá lórí pé gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ pé ẹ̀rí ń bẹ fún lẹ́yìn ìgbà tí òkú bá kú tán tó bá fi ìyàwó sílẹ̀, pé ń bẹ nínú àwọn ọjọ́ tí ìyàwó máa fi jókòó sílé, máa fi ṣe opó. Ǹjẹ́ ẹ̀rí kankan wà fún pé tí ọkọ bá kú, tí ìyàwó bá kú, pé ó ní àwọn ọjọ́ kan pàtó tí ọkọ máa lò nílé?
Wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí lọ́rọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀dọ̀ alágbó àbí tó tí àwọn bá kú, àwọn pé àwọn máa ń ṣe àìdá tó jẹ́ ń pè ní opó àbí. So oṣù 4 àtọjọ́ 10 ìyàwó dẹ̀ ní yóò máa ṣe ìdá, kò ní máa wọṣọ kan tó ṣe kìíní kàkiri, so kò sí yóò sì wúwà fìdí málé tí ẹ bá yẹ pé tí bùkátà bá mú jáde. Ìbéèrè wa ni pé ṣé tí ìyàwó náà bá kú, ṣé ọkọ náà ní ẹ̀dá tí máa ń ṣe àbí òní? Bisimilah, alhamdulilah, salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa tabi'in lahum bi ihsan ila yawmiddin. Ìdáhùn lórí ìbéèrè yìí ni pé tí ẹgbẹ́ tí òkú bá kú fún, sòṣèré afáyẹlẹ fún pé ó kárí bọnú ẹ̀yàn ni pé kó fi dùn, kó fi ìbànújẹ́ hàn lórí òkú ẹ̀ tó kú fọ́jọ́ 3. Ẹni bọ́ọ̀lù tó kú bá kú fún, ìyẹn ni pé ọkọ ni ìyàwó kú fún ni o, àbí bàbá ló kú fẹ́ nìkan ni o, àbí ìyá ni o, àbí ẹ̀gbọ́n ni o, àbábúrò.